Justice for Mohbad. No justice, no peace. My people, make we listen to Mama Mohbad full interview. Yes, Abosede, her say on this new DNA test wahala between Papa Mohbad and Wunmi. Make una come listen to the full interview from Mama Mohbad Abosede concerning the issue of justice for Mohbad. My people, this is sad and heartbreaking. How can a mother forget her own child? Na wow. Anything wey dey between Wunmi and Abosede, Iya Mohbad, one day e go expose. The truth cannot be hidden forever. There is something between Iya Mohbad and Wunmi. Yes, there is something going on. But like I said, very soon, that secret will be exposed. My people, make we watch the video together. This na Violet Bass TV. Hit on the follow button. Let's watch the video, guys.
Part is what I want to read. They try to, you know, they tied everything and, you know, they did it in English. Okay, so let me read it out. Also, Also, there was a particular, okay, let me start from the question.
go ahead.
Should I start? Let me start from the question. They said, why are you of the opinion that Marlian Records had a hand in your son's death? So this is our reply. Sam Larry beat Mohbad, complaining that he owed him money, but that is not true. My son confided in me. Naira Marley beat him up one time and he ended up in the hospital. We had to use hot water to massage his body, and he could not talk for 2 days because he was seriously beaten. He even developed hypertension. I want justice for my son. I want the police to question Mohbad's father, his wife, Naira Marley, Sam Larry, and Prime Boy to know who is guilty among us. When Mohbad recovered from the sickness, Naira did not want him back in Marlian music. He said he was spoiling their name, and Mohbad also did not want to go back. I went with the father to plead with Naira. That was the first time I went to the house. It was Joseph that was always going there. I gave birth to Mohbad, and I knew about many things that happened to him. One of his friends, Prime Boy, was usually with him, and I told Mohbad to stay away from him. It was after my son's death I realized that he also used to visit Naira Marley. Also, please listen to this part. Also, there was a particular guy that was usually in their house whenever I went there. He would not greet me, and I don't like him as well. I also used to tell Omowumi that I did not like him. Sometimes when I went to their house, I would meet the guy on their matrimonial bed. I asked Wunmi why he was resting on their bed, and she said he was Mohbad's manager. I wondered why Mohbad decided to hire someone from Marley's house, if not that he was looking for death. I often told him that the guy would disclose whatever happened in Mohbad's house to Naira Marley, because whenever he left their place, he would go straight to Marley's house. So that was what Iya Mohbad said. That was what she said.
Now, my sister, is it normal in the normal world that you and I live? Because I know Wunmi lives in another world entirely. Is it normal for a manager to be sitting, let's say sitting, not even lying down, on someone's husband's bed or even someone's wife's bed? Is that normal? Thank you. So, I mean, we can't blame the dead.
Mohbad made a lot of mistake because number one, he shouldn't have allowed this girl in his life, but it's too late now. It's too late. Just have to make sure we focus on the DNA and also make sure there is no hanky-panky game coming from anywhere. Because if they think we're going to back down on this thing, we're not going to. This is just the beginning. This is just the beginning. Because the paternity of the boy could be the motive for the death of Mohbad. And if you guys all remembered very well, when Wunmi came out to, I think it was maybe early this year or thereabout, she said, oh, that was the day Abu Ebe was on the call as well with Ayat. Wunmi said, ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. I'm a Yoruba woman. Understand that words very well. And I believe some of us that are Yorubas or some that have lived in Yoruba land also understand what that means and how heavy that word is. Ikú wo ló yẹ kí tó yẹ kí Liam kú tí Mohbad kú? That time, Liam was only 4 or 5 months old. Who is wishing evil on Liam that wants to kill Liam, and Mohbad had to give his own life for Liam to live? But we all know that that's not how it is. What Wunmi meant to have said was because Mohbad made an attempt to do something to her and Liam. But instead of that, she decided to take the boy's life. So she didn't come out to say that, but she said it indirectly. She said it indirectly. The reason why Mohbad is not here anymore. So, like I said earlier, we just have to keep talking on this, and we have to focus on the DNA. We have to make sure, I mean, they didn't change anything. Because if they could come out with an inconclusive result for us when it comes to the toxicology and the autopsy, what makes you think they're not going to try to come up with something else when it comes to the DNA? But it's not going to happen. It's not going to happen. If they think we're going to keep quiet or we're backing down on this case, no, it's not going to happen until Mohbad gets justice. And the boy will surely get justice by the grace of God. He will. Thank you.
Thank you so much. Thank you so much, Osun. God bless you. Mom KK Kenny. KK Kenny.
Yeah. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Ṣé gbọ́ fídíò, ṣé gbọ́ voice note yẹn?
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ yìí náà nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Let's power tap. Let's power tap, guys.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ yìí pé àfẹni tó bá jẹ́ ẹni tó bá jópònú nìkan ni ò ní mọ bọ́rọ̀ yẹn ṣe lọ sí. Yorùbá tó ló ní tí kúlé ò bá pa ni tòde ò lè ráyè. Kí ọ̀rọ̀ tó rí bó ṣe rí yìí tí bàbá fi ń sọ wípé tó bá ṣe DNA test òun á sọ ikú ẹni tó pọ̀ mọ́ òun.
Please, one second, please. Madam Comfy, they want you to play the voice note. I don't know if you have it. If you don't, I do have it.
Okay. All right, let me quickly play it.
Waiting for pairing. Paired.
Asking for it.
Yeah, I'm coming. Let me play it.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan ló yẹ kó mú un rè, but àti lè mọ ọmọ rẹ ń kọ́. Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un rè, but àti lè mọ ọmọ rẹ ń kọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus rẹ̀. Orí kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ ń wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù? Kí ló kàn wá? Ọmọ Èkó làwà wò sí fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tán fi tọ́jú ẹ̀.
Sọ kò sí kìnnì. Saki gan, ó bínú, ó bínú bínú. Ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe ní pé èèyàn ṣe máa bọ́ báńdì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú palẹ̀ ní pé kí ni ká ti gbọ́ ìyẹn pé o tiẹ̀ ti bá ẹni yẹn. Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ, kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ. Sọ̀rọ̀ mi yé pé ah, kí ni ká ti gbọ́? Ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà. Sọ̀rọ̀ mi yé, nǹkan tẹ́lẹ́gùṣì ó ṣe lè jáde sọ̀rọ̀ yìí ṣó ti yé ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín yìí, ẹ ṣe. Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe bá wa.
Àwọn tó kàn ń jà, wọ́n kàn ń jà lásán ni, wọ́n ń jà lásán ni. Ọmọ yẹn gangan gangan ló yẹ kó mú un rè, but àti lè mọ ọmọ rẹ ń kọ́. Ọmọ yẹn náà ní àwọn tó ń lò, àwọn tó ń bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn ń pariwo orí Elégùṣì náà focus rẹ̀. Orí kí ló kọ Elégùṣì? Kí ló kọ Elégùṣì? Kí ló kàn lẹ́yìn kó wọ agbádá ńlá táwọn bàbá ẹ̀ ń wọ̀, kó wọ designer, kó múra, kó lo lẹ̀kẹ̀ tó ní góòlù nù? Kí ló kàn wá? Ọmọ Èkó làwà wò sí fún gbogbo yẹn. Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Mo mọ̀ pé gbogbo ayé ló máa
Nígbà tí ìjẹ́ pé kò sówó tán fi tọ́jú ẹ̀.
Sọ kò sí kìnnì. Saki gan, ó bínú, ó bínú bínú. Ìyàwó àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe ní pé èèyàn ṣe máa bọ́ báńdì irú eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó orí burúkú palẹ̀ ní pé kí ni ká ti gbọ́ ìyẹn pé o tiẹ̀ ti bá ẹni yẹn. Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ, kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ, kọ́lọ̀ kó fọ̀rùn kẹ. Sọ̀rọ̀ mi yé pé ah, kí ni ká ti gbọ́? Ẹni tó ti bá sùn tó wá gbé fọ́ọ̀bà. Sọ̀rọ̀ mi yé, nǹkan tẹ́lẹ́gùṣì ó ṣe lè jáde. Àbúrò mi náà ni, ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe.
Yes. Yeah, that was the reason. That was the reason.
So Sam Larry has always been part of this.
Waiting for pairing.
The voice note of Sam Larry when Mohbad died, when Sam Larry said that wọ́n ti gbèsè all stations settled.
Paired.
So definitely Wunmi was communicating with Sam Larry on the day Baba Mohbad took his son's dead body
Sam Larry is the husband of Wunmi now.
To the police
Is it not Wunmi sending Sam Larry to go and be beating Mohbad on the street?
So Sam Larry and Wunmi were both communicating that night.
He's the husband. Sam Larry is the husband of Wunmi.
Ah, oh my goodness.
Sam Larry is the reason why when Mohbad said I'm going out, he will call Sam Larry that he said he's going out to go and meet him on the street and beat the hell out of him.
Everyone should mute.
He's going out to. Yorùbá tó ní pé tí kúlé ò bá pa ní tòde ò lè ráyè. Hello? Ẹ̀hẹ́n. Yorùbá tó ní tí kúlé ò bá pa ní tòde ò lè ráyè. Nígbà tá à ń sọ fún ẹ Wùmí, olórí burúkú, ọmọ òfò, ọmọ ìjáràbùkà, ọmọ yòòfò. Sam Larry, olórí burúkú, gbogbo owó ló ti fi bóra tán. Ìyá ò ní kúre lọ́nà ọ̀run. Ọmọ òfò, Wọ́n bá ti bí ọmọ ìyá kalẹ̀ náà, ọ̀lọ́run náà máa ń gbà lọ, àwọn ọmọ adójútì ni. Orí dẹ̀mùdẹ̀mù bíi màálùú léyà. Olórí burúkú. Ó ti plan ẹ̀ pẹ̀lú Wùmí ni wípé ó yanjú ẹ̀ ni ò tó bá ti yanjú ẹ̀. Òun náà ló tún lọ fún lóyún ẹlẹ́ẹ̀kejì. Ṣé bẹ́ẹ̀ rí njọ́ tó lóun ṣe bẹ́ẹ̀ di òfò olórí burúkú àwọn wèrè. Ó tún yọjú wá síbẹ̀, ó ti bìlí pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Sam Larry àti Wú àti Wùmí wọ́n máa tẹ̀yìn ẹ̀yìn méjèèjì fi dìgbà ni.
Madam Comfy, ẹ jọ̀ọ́ ẹ mute. Ẹ jọ̀ọ́ ẹ mute.
Tó máa yìnbọn fún yín. Ẹ máa kú gbàyìn ní ẹ̀yin méjèèjì. Sam Larry tìtorí ẹ̀ wá dọ́gbọ́n lọ sí ibo ló lọ South Africa. Ẹ ókè o, tí Wùmí bá ti yanjú ẹ ní Wùmí náà fi múra kankankan. Ipa alẹ́ ọjọ́ yẹn Mohbad ò ní ìyá àfi tóun bá pa. Wọ́n máa pa wọn náà gbẹ̀yìngbẹ̀yìn ni. Ẹni kúre. Ajá ló máa jòkú yín. Gbogbo generation yìí ò ní ṣoríire. Sam Larry, ikú oró tí ìyá ẹ kú, ikú oró tó fi pọmọ lọ́mọ, ikú yẹn ló máa pa wọ́n náà. Sam Larry, bó ṣe wà yẹn, ọ lè yá o. Gbogbo tó mọ́ máa ọlọ́pàá dání yẹn, ìwọ gan mọ nǹkan tó ṣe, ó mọ tó ṣe, ò ní kúre. Kò ní dá fún àwọn ìyá láyà ẹ, kò ní dá fún ìyá ẹ rí sí lọ́nà ọ̀run. Ìyá ẹ rí sí tó ṣẹ̀ṣẹ̀ fọ̀nrànfọ̀nràn bí ìgbà tó ń jókòó sí kòtò. Kò ní dá fún gbogbo generation ẹ. Gbogbo àwọn ọmọ ẹ wọ́n máa kàgbákò lẹ́yìn ìgbà tí wọ́n bá kàgbákò tán, tó bá pa ẹ́ tán, gbogbo àwọn ọmọ ẹ wọ́n máa kọ́ lẹ́yìn ní nílé ayé. Irú dúró tó dúró fún Mohbad, wọ́n máa dúró orú ẹ̀ fáwọn ọmọ tiẹ̀ náà nílé ayé yìí. Ẹ̀san ni Nemesis ni àwọn ọmọ ẹ gbogbo wọn náà máa gbà á. Olórí burúkú. Wúmi àbọ̀rí wọlé ayé ẹ lóde. Abájọ òbí ọmọ ẹyọ kan ó ju èèyàn mẹ́wàá. Olórí burúkú. Àwọn tó sọ pé cross fucking ló ń ṣe nínú ibẹ̀ yẹn, ó ń parọ́. Bájá ṣe ń dún ẹ lẹ́ran ń dún ẹ, wọ́n gbẹ́dùn ẹ lọ ni. Ajá gbẹ́dùn ẹ lọ ni. Àbí wọn nìkan ló lóbòndì nínú ilé ibẹ̀ yẹn? Ọmọ òṣì. Tó bá ti bí ọmọ òṣì kalẹ̀ tí wọn ò lè tọ́ náà, irú nǹkan tó máa ń dà náà nìyẹn. Orí bó ṣe fi ilé ayé tiẹ̀, ilé ayé òfò tó wá, wo bó ṣe fi kó bá Mohbad. Ẹ́ torí pé o fẹ́ mọ dókó àwọn Elégùṣì káàkiri, o fẹ́ mọ dókó àwọn Sam Larry, o fẹ́ mọ dókó wọn, o rò pé kó pa Mohbad ni. Ṣé ó nídìí láti jáde láyé fún ẹ kó wọ́n tó lè ṣayé orí bú tó wálé ayé ẹ wá ṣe? Ẹ́ ìwọ gan náà lọ lágbára lọ́wọ́ Ọlọ́run láìpẹ́ láì jìnnà yìí. Orí òrẹ́ sí ẹ lóde, ojú òtí yẹ ẹ, ìyá olórí burúkú olójú jíjọ́ná tó ń ràgà bòfò. Ẹ mọ̀mọ́ lọ́mọ ẹgbẹ́ gbogbo owó ilé ayé rẹ̀ tó wálé ayé wá ṣiṣẹ́ ilé ayé rẹ̀, ẹ tún mú ẹ tún pa. Ikú ọlọ́ ní ọ̀pá gbogbo yín, àti Sam Larry ni o, àti ìyá Wùmí ni o, àti gbogbo generation yín, àti ìyá Túndé, àti family yín. Kí ni wèrè yẹn ń jẹ́ títí tó ń jẹ́ tó sẹ́nu bí ẹnu asín? Ẹ ní kúre gbogbo yín, òfò ló máa jẹ́ ti gbogbo yín látàárọ̀ títí dalẹ́. Àbájọ mo sọ náà àti yànyàn àbí yànyàn àbí yànyàn ní jẹ́. Abájọ wọn ò tí ì sin Mohbad tán nìyẹn jáde lẹ́nu fún wíńdò kan lọ́jọ́ kan lónìí ẹ̀. Ẹni tó bá dárúkọ òun, ikú ló máa pọ̀ nítọ̀hún. Ta ló dárúkọ ẹ̀? Wọ́n lẹ́lẹ́fọ́ òun lẹ́fọ́ òun ìṣẹ́fọ́ tẹ̀tẹ̀. Ṣé bẹ́ẹ̀ jọ ń dò ní? Ẹjọ́ ń ṣe cross fucking pẹ̀lú Wùmí. Wùmí alábẹ́ jíjẹ́ olórí burúkú ọmọ. Ó kú bó ṣe sọmọ ọwọ́ rẹ̀ because kò sẹ́ni tí ó gbà. Kò sẹ́ni tí ó gbà. Olúkálukú wọn náà wá ń bẹ̀ sùn mọ́ bẹ́ẹ̀. Tọ́ bá ti ra whisky dání, tọ́ dẹ̀ ra gbó dání, òun náà fi ń dùn ẹ̀. Whisky àti gbó náà fi ń dó lórí burúkú ẹ̀. Ọmọ jára búkà, ọmọ street, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká, ọmọ inú èrè ní í ṣekú pèrè. Eléyìí tó gbé lọ́wọ́ yìí òun ni ó ṣekú pa ọ́, òwò fúnra ẹ̀ ló para rẹ̀. Ẹ lè pa Mohbad kẹmú jẹgbé àti Sam Larry oníkun àgbè.
Oníkun àgbẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ fọ̀nà bígbà tó ń jókòó sí kòtò. Olórí burúkú, abọ́ra jẹ̀bi Ọlọ́run, ọkùnrin kùnrin kò ríṣẹ́ ṣe. Olórí burúkú, wọ́n ròyìn bó ṣe bá na gbogbo wọn ní Ìkàtẹ́ Ẹlẹ́gùṣì beach, tí ó mọ̀ fagídí gba chain lọ́rùn wọn, tí ó mọ̀ nà wọ́n, tí ó mọ̀ nà wọ́n, tí ó mọ̀ gbá wọn lójú. Wọ́n níyàwó níyàwó gbogbo wọn ló ti dó tọ́pọ̀ látọ̀tọ̀ abẹ́. Wàá kàgbákò Sam Larry, ṣẹ́jọ́ wà lọ́wọ́ ẹ̀ tí Mohbad náà rí wípé títorí wèrè wọ́n nà òun kiri tí ò lè já wèrè dànù. Ó ń fi kókè sínú omi fún ẹ mu, ó ń fi ogun oorun sínú oúnjẹ fún ẹ jẹ, ó ń fi kókè sínú ẹrù fún ẹ. Ṣé kò tí tó kó lé wèrè dànù?
Mọ́mí, mo tẹ̀ ẹ̀ṣẹ̀ rántí, ẹ̀jẹ̀ má bínú. Ṣé rọ́rọ̀ cocaine tẹ̀sán? Ṣé mọ̀ pé Kenya, ṣé mọ̀ pé Mohbad fẹ́ lọ bá olórí burúkú ní Kenya ni? Ṣé mọ̀ pé ó fẹ́ lọ bá ní Kenya, ó fẹ́ lọ bá Sam Larry ní Kenya ni? Tí Wùmí fi ti tó fi ti cocaine sínú ẹrù ẹ̀.
Bàbá òun àwọn ọjọ́ plan ẹ̀ náà ní pé fi cocaine sínú ẹrù fún wọn, wọ́n sọ fún Mohbad pé kó máa bọ̀.
Àjọmọ̀ wọn ni wọ́n jọ plan ẹ̀ pẹ̀lú Sam Larry ni.
Wọ́n ṣe mọ́ rí nìyẹn. Tóbìnrin bá wà nílé ọkọ tó ń yàlè, tó ń yàlè, tí ò bá pakọ́ parẹ́, tí ò bá parẹ́ àpọ̀kọ̀. Yorùbá tó sọ bẹ́ẹ̀ ò parọ́, kì í ṣàṣìpa òwe. Wùmí orí Sam Larry orí adọ́gbọ́n lọ sí Kẹ́ńyà, ó ní pa fúnra ẹni o, pa fúnra ẹni o, tó bá ti pa fúnra ẹ, tóun bá ti dé, òun ò ní dún ẹ mọ́ o. Ó dẹ̀ wò ó pé kì í fẹ́ mọ dó Sam Larry lọ, ó wá fọwọ́ rẹ̀ ó fi pa Mohbad, ó fi ọwọ́ rẹ̀ ó fi gún pamọ́lé. Àbó òrà yí ẹ lóde. Ṣé Sam Larry náà ló fẹ́ fẹ́ tó tún wá fún ẹ lóyún ẹlẹ́ẹ̀kejì mọ́nú ilé? Ayé ẹ ti bàjẹ́, ọmọ òṣì. Ìyá Wùmí, àbẹ́ẹ̀rí nǹkan tẹ́ bí sílé ayé, apààyàn lẹ bí sílé ayé, inú yín ń dùn, ẹ ṣojú jíjóná. Ọmọ ọdún mélòó ni yín tí gbogbo ara yín, tí gbogbo ojú, tí gbogbo ẹ ti di jẹ̀gẹ́jẹ̀gẹ́? Ẹ ìgbò jẹ́pẹ́ yìí náà ẹ rí nǹkan kan fílẹ̀ lógún fún Wùmí ọ̀hún bí ẹ̀kọ́ ìtẹ́ igo òní ẹ lè fún yẹn, torí tó bá jẹ́ pé ẹ bá kọ́ dáadáa ni tó gbẹ̀kọ́ gbọ̀ngbọ̀n jẹ́ pé yín ti dọ́kọ́ lọ, ìyá ti dọ́kọ́ lọ, ti bímọ, ó ti jálẹ̀ ọmọ gan, wọ́n tọwọ́ bọ̀ ń di ládùúgbò ni. Báwo ni ilé ayé ẹ̀ ṣe fẹ́ gbẹ̀yìn sí? Bó ṣe máa gbẹ̀yìn náà nìyẹn. Ó gbẹ̀yìn sílé Naira Marley, ó dó gbogbo wọn tán lé Naira Marley yẹn kò tó, ó dó gbogbo àwọn aládùúgbò. Ọkọ tún sọ wípé ó sọ̀rọ̀ ẹ̀ di power line tó ń fún gbogbo èèyàn níná. Ojú ọ̀tí ó sọjú nù bí ẹ pé kò gbọ́n tán wí. Okó dídó yẹn ní kókó. Kí ló dé tó ṣe kúkú wá lọ máa ṣe fónò kó kú máa gbowó láti ibẹ̀ kó àbí irú yẹn èèwà rí client dáadáa, bó dẹ̀ rí client náà, bó bá ti rínrin ní orí títì máa fi gún abẹ́. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ìyà, ọmọ ìjára búkọ, ọmọ tẹ́nìkan ò bí. Ẹ kọ́ ní tiyín, ẹ̀sìn yín ti yọ, ẹ̀sìn yín ti dé. Wọ́n bèrè lọ́wọ́ ẹ̀ ní kóòtù ń jò ní wọ́n ní sọmọ Sam Larry rí wọ́n ló lórí burúkú ẹ̀ dorí kodò. Orí gbọ́ dárúkọ Sam Larry nínú gbogbo ọ̀rọ̀ bó látijọ́ tó ti ń sọ̀rọ̀. Ẹ́ ẹ̀kọ́ ti fojú múmu hàn àtolórí burúkú ìyá àjàrà bùkà tó bí Mohbad ọ̀hún náà tó mú tó pò nínú pọ̀ tí ẹ̀ náà wá ń ṣe bálabàlà bálabàlà bí aṣọ ọ̀nù lẹ̀. Ọmọ pé Sam Larry ló pa ọmọ òun. Olórí burúkú ń bòbò kúbò, ṣó yẹ kó mọ ború ẹ̀ tí ẹ bá ṣe pá yí eléyìí náà ó ti bàjẹ́ eléyìí tí ò rí ilé ayé wá. Ó ń sọ́njò ní nínú ọ́díò pé ẹ ṣé kan wá lọ pa ńgbà tí wọn ò pẹ́ bọ́sẹ̀ alámàlà, kí ló wà nílé ayé, kí ló ń ṣe nílé ayé nígbà tí wọn ò bá pa ẹ́? Ìgbà wọn ò pa ẹ́, kí ló ń ṣe nílé ayé? Ọ̀rọ̀ ayé ayé ṣáṣẹ́ rádaràda tó fẹ́ wá gbé náà ní tó fi wò pé ká má pa ẹ́. Pípa náà náà máa pa ẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn. Kò sígbà tí wò ní pa ẹ́, wọ́n máa pa ẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn náà ni. Òun báwọn eléyìí ń bu àṣírí, ṣó yẹ kán pọ́ ọmọ tiẹ̀ kí wọ́n máa bá wọn bu àṣírí? Ṣáṣírí náà ń pè yẹn àbí yà ìranu òfò aláyé bíbàjẹ́ bọ́ sí alámàlà, ẹni tí ò tó àpòrònú ẹ̀ ti sọnù, kò lórí tó ń rò á ṣe bàlàbàlà bàlàbàlà bàlà bí aṣọ ọ̀nù lẹ̀ ẹ́.
Àgbàlagbà, ayé ẹ ti bàjẹ́, ó di lẹ́tà. Èmi mọ̀ pé òṣì máa sun ẹkún síta. Ìgbà ń bọ̀ tó máa jáde wá, tó máa ló fẹ́ wá jẹ́wọ́, tẹ́nìkan ò ní gbọ́ nǹkan tó bá fẹ́ wá sọ. Wàláì tàlà ìsúnmọ́bí láì làsíláwà. Mo mọ̀ pé time ń bọ̀, wàá tọwọ́ bojú báyìí, ò ní rómi ń bẹ̀. Gbogbo àwa abiyamọ, ó yẹ ká fi ẹnu ká fi pa ẹ́ ni, ká dẹnu jọ ká fi pa ẹ́. Gbogbo àwa tá a jẹ́ abiyamọ gidi, ó yẹ ká dẹnu jọ báyìí ni ká fẹnu pa ẹ́. Olórí burúkú, abiagba tó lóun abiamọ, ibo ni wọ́n ti gbé jábiamọ? Òbí mọ sílẹ̀ nílé ayé. Ọmọ ò lọ primary school lójú ẹ, ọmọ ò lọ secondary school lójú ẹ, ò mọ bọ́mọ ṣe ń jẹ, bọ́mọ ṣe ń mu, ò tẹ̀lé olóko lọ. Ò lọ Amẹ́ríkà, ò lọ Canada o, inú Nàìjíríà ládùúgbò mẹ́rin náà ló wà o. Ò tiẹ̀ jókòó kò rówó pé, ah, bàbá mi, ìyàwó mi tí bàbá wọn fẹ́, báwo ló ṣe ń treat àwọn ọmọ? Ṣé wọ́n fi ke nà wọ́n lórí nàbọ́n fi gbá nà wọ́n lórí, àbí kí ló, báwo ni condition àwọn ọmọ yìí? Oko ni kókó, odókódókó ọ̀hún náà ò dàbí aṣọ ọ̀nù lẹ̀, èyí aṣọ kò sí lára ẹ, bàtà kò sí lẹ́sẹ̀, wọ́gọ̀ òjò èèyàn. Kí wá láǹfààní ilé ayé ọ̀hún tó wá ló wá fẹ́ gbé tó ń gbé ọ̀hún náà? Torí ẹ ò fẹ́ kán pẹ́, ṣé wọn mọ̀rú èèyàn táwọn Wùmí jẹ́ ni? Tó bá béèrè wípé kúrò náà fi pọ́ ọmọ ẹ̀, wọ́n lè pẹ́. Ńgbà wọn ò pẹ́, kí ló ń ṣe ilé ayé? Bọ́sẹ̀ alámàlà, ìgbà wọn ò pẹ́, kí ló ń ṣe ilé ayé? Ṣé rádaràdá rédèrèdè tó fẹ́ máa ṣe káàkiri náà níbi àsọnulẹ̀ tó fẹ́ máa lọ káàkiri, tó ń rìn káàkiri bí odi? Ọwọ́ àwọn Wùmí ó máa tó báyìí, ọwọ́ Wùmí gan fún rẹ̀ la tó báyìí. Ṣebí ìbínú ilé ló wà ń jò ní tó wá tó wọlé wá tó wá mú fóònù tó ń jọ́ tó bá ṣe tán tó fẹ́ yanjú ẹ̀ náà, bó ṣe máa wọlé wá náà tí ó wà yanjú ẹ̀ mọ́ rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, because kò sí nǹkan kan tó ń ṣe nílé ayé, kò sí wúlò rẹ nílé ayé, àfi tó bá tún wà nílé ayé tó tún kó bá àwọn ọmọ tó tún kù ńlẹ̀. Kò sí wúlò rẹ nílé ayé, o kàn dàgbà lásán, kò dánú oníkanmọ́pẹ́ kánmọ́pẹ́. Kò sígbà tí mọ́kùnrin ò ní kú náà, wọ́n máa pẹ́ gbẹ̀yìngbẹ̀yìn náà ni. Wọ́n sọ òun àwọn tó pọ̀ mọ́ rẹ, òun bá wọn bú àṣírí. Olórí burúkú ni ẹ o. Ẹni tó bá rí ẹ kán wù ẹ dáadáa, èsè èèyàn re, èsè èèyàn re. Ẹni tó bá rí ẹ kán wù ẹ dáadáa ni. Ẹni tó bá dẹ̀ rí ẹ tí wọn bá sáré àgárágbé wọn. Olórí burúkú, abẹsẹ̀ fọnrán fọnrán bí ìgbà tán jókòó sí kòtò, arìn jùà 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 bí ìwèrè tó ṣẹ̀ṣẹ̀ já. Akúmọ̀mọ́jú dì bí ẹja koté, orí rádaràda. Wọ́n ní ó ráyè ẹ lóde báyìí, gbogbo àṣírí ẹ ló ti tú sí gbangba títì báyìí ní ìsìn. Báwo ló ṣe fẹ́ ṣe báyìí? Wọ́n ti àṣírí ẹ ti tú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí tó ń ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi yẹn, wọ́n ló pè lọ́kọ mi rí nílé ayé. Wọ́n láwọn tó ń tẹ̀lé ẹ ní ìsìn náà sọ fún ẹ pé kó máa sọ pé ọkọ mi, ọkọ mi, ọkọ mi nígà ló ń pè. Ńgbà tí òjò ẹ lójú, tí òjẹ́ bá kan fún ẹ, ìyá ẹ̀gàn ò lọ́kọ ńlé, ẹ̀gbọ́n àbúrò yẹ ò lọ́kọ ńlé, ẹ̀gbọ́n yẹ ò lọ́kọ ńlé. So báwo ló ṣe fẹ́ jọ ẹ lójú tí wọn náà fi fẹ́ wò yí pọkọ? Ó wá ó pa tán, ó pa tán, ó wá ń ṣe akámi, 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 akámi. Wọ́n máa pàwọ́ náà gbẹ̀yìngbẹ̀yìn ni lọ́kọ́ sílẹ̀. Ó já bóde kó jẹ́wọ́. Ìwọ ọgọ́ ò tiẹ̀ lè mẹ́ni tó lọ́mọ abájọ. Tó bá dọ̀la, ọmọ afojújọ Sam Larry. Tó bá dọ̀tún lọ, ọmọ afojújọ Yànyàn. Tó bá di ijọ́ kẹlò ń bẹ, ọmọ àtúnjọ Naira Marley. Tó bá tún di ijọ́ mi, ọmọ àtúnjọ Elégùṣì. Tó bá tún jọ ọjọ́ mi, ọmọ àtúnjẹ gbogbo wọn. Ọmọ wa ń ṣe àwọ̀ bíi àwọ̀ kànákìnì, ọmọ wa ń ṣe bí ejò, ọmọ wa ń yáwọ̀ padà bíi chameleon. Àbórí orí tọmọ ń wádà tó kù mọ́ ẹ lọ́wọ́ ní ìsìn gan. Wo bọ́mọ ṣe kù mọ́ ẹ lọ́wọ́ nígbò jẹ́ pé bí wọ́n ṣe bí wọn náà ní jálajàla kalẹ̀. Ìtorí ẹ̀ ni wọ́n náà fi bímọ kalẹ̀ tó da jálajàla kalẹ̀. Láti ijọ́ tó ti bí ọmọ ẹ̀mí rò bí kò gbé lọ sí hospital rí pé kán tiẹ̀ fún ní abẹ́rẹ́ tán máa ń fọ́mọ ní age 1 month, 2 months, 3 months. Ìgbà tí wọ́n gan òrójú ráyè, igbó ni kókó, igbó la bí. Olórí kò gbábẹ́rẹ́ fọ́mọ yẹn rí, kò gbábẹ́rẹ́ fún sórójú ráyà rẹ̀ ni tí ó fi lọ gbábẹ́rẹ́ fọ́mọ. Abẹ́rẹ́ tó ń gbà fọ́mọ lóṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, kò gbárí fọ́mọ.
Ngbà bí táyé ẹ̀ tiẹ̀ bàjẹ́ dé tó tiẹ̀ lọ́lé alágbo lọ bímọ, ayé ẹ̀ ti fọ́, kí ló tún kù? Ẹ́ olórí burúkú, alábẹ́ jíjá, ọmọ àlè. Abẹ́ Obama ti já kùtùkùtù, á lọ bímọ sílé alágbo. Gbogbo wọn náà ń dò lórí títì káàkiri. Ọkọ tún sọ wípé wọ́n ń do káàkiri, wọ́n ń do káàkiri. Ó sọ júnù bí ẹni pé kò gbọ́n tí wọ́n wí. Olórí burúkú jáde, olóhùn jẹ̀ǹsì. Ṣé dídó dídó káàkiri ló wọ́n fi ń ṣe jẹ̀ǹsì tiẹ̀? Ọmọ òṣì. Ó sojú bí ojú nànà àmùrè. Ọmọ jọ mọ́mì. Ń gbò jẹ́ pé mọ́mì náà dídó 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 náà ni. Wùmí ọmọ jọ mọ́mì. Àbórí ayé yín jọ bàjẹ́ papọ̀. Abájọ tí ìyá ò lè jáde, tí ò lè jáde kó sọ̀rọ̀, èèyàn á máa bírú ẹ̀ náà kó jáde sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu olórí burúkú tó fẹ́ sọ? Abájọ tó go silent, wọ́n wá ń fojú pamọ́. Bọ́lá ń fojú pamọ́ sí? Ẹ̀ ń dọ̀jì ojú. Ó láìkí kíní yẹn kó máa dọ̀jì ojú, kó máa dọ̀jì ojú. Ó tún organize àwọn NDLEA fọkọ kó sàkú bí kó sàkú, kó lọ ẹ̀wọ̀n, kó kú. Ó fọkọ ń cocaine mu, ó fi cocaine nu ẹbu ẹrù fọkọ. Ó fọ ó tọkọ bá ti bọ́ta nulẹ̀ á ní Sam Larry, ó yá ìpàdé ẹ̀ o, ọ̀nà ibi tó lóun ń lọ nìyẹn, lọ lù ú pa. Ṣé ilé ayé jẹ́ bí ogun ni? Ó lè lọ tiẹ̀ lọ́tọ̀, kóun náà lọ tiẹ̀ lọ́tọ̀ náà. Wọ́n bí sómi mẹ́ja ni. O ní láti pákó tó di pé o máa ṣe ilé ayé jákujàku tó wálé ayé ẹ̀ wá ṣe ni. Ó ní ìdí kó pọmọ ọlọ́mọ náà. Ẹ́ o mú wéṣì, o mú ọmọ ọlọ́mọ kan wéṣì láìfú ẹ̀ torí ìgbésí ayé jákujàku tí wọ́n fẹ́ gbé.
Don't let it tell you.
Ẹ́ láìpẹ́ láì jìnnà, wọn náà lọ bá lọ́rùn, ó lọ bá lọ́rùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí bàbá gbé ọmọ tán lọ police station, ṣèbí wọn tó jókòó sínú mọ́tò yẹn, wọ́n ló máa pe Sam Larry wípé police station tẹ́ wà níyì o, kó pè wọ́n o, àbí nìyẹn náà fi bọ́ta tó ní ẹ òkú kí n bá láàyè sọ̀rọ̀ ẹ̀, ó ti kú, wọ́n ti gbé sí i. Bá ṣe máa gbé wọn náà sí nìyẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó bí tó tara ẹ jáde, gbogbo wọn ni wọ́n ṣàgbákò irú eléyìí tó sọ̀rọ̀ ẹ̀ dàgbákò nù gbèsè ayé Mohbad. Gbogbo tó tara ẹ jáde, Sam Larry, gbogbo wọn náà ni wọ́n ṣàgbákò. Olórí burúkú dèdè àwọn ọmọ ìran kíran tá ń bí àwọn eléyìí. Àwọn wítọ̀ yẹn sọ pé ìyá kọ́lọ̀ ń foríjì. Ibo lọ́lọ́run ti ń foríjì ìyá tó bí ọmọ òfò, tó bí ọmọ òṣì? Kò ní ìyá ò ní kúre lọ́dọ̀ ọ̀run. Sam Larry, ajá ló máa jòkú ìyá ẹ̀ ní kòtò. Ìdín ìdín àtẹkọ̀ lónìí ìyá ẹ̀ máa jẹ lọ́nà ọ̀run.